Fún oyin lẹ́wọ́n sọdílẹ̀ ìgbé ní orí ara wa. Èèwà ṣe tẹ́ ẹ wá ń pa gbogbo obìnrin lẹ́kún náà. Mẹbí iyọ̀ ayé lobìnrin jẹ́, mẹbí àwa la múlùúdùn ní gbogbo bí. Mẹbí àwa gan-an ní gbogbo iyọ̀ ayé. Èyí wá ṣe tẹ́ ẹ wá sọ wá di ìkorò náà. Èyí wá ṣe tẹ́ ẹ wá ń pa wá lẹ́kún lórí ara wa. Ẹ wá sọ wá dọmọ ọwọ́ tí yọkú lọ́kànkan náà. Kí wọ́n á dé náà. Aṣiwèrè yín ti gbàgbé ni. Ìpẹ́lẹ́dùmarè ọ̀dádá tó dá wa sílé ayé. Ó dá wa, ó yọ wá látinú egungun ìhà yín ẹ̀yin ọkùnrin ni. Ó bá fi wá ṣe ní ìkejì yín. Ó fi wá ṣe alábàágbé yín. Ó fi wá ṣe olólùfẹ́ yín. Èyí wá ṣe tẹ́ wá sọ wá di ọmọ ọwọ́ tí ń yọkú lọ́kànkan náà. Èyí wá ṣe tẹ́ wá pa wá lẹ́kún lórí ara wa. Èyí wá ṣe tẹ́ wá fi ń kọrin arò fún wa lórí ara wa. Ẹ wá ń fipá bá wa lò pọ̀. Ẹ ń gba ayọ̀ wa lọ́wọ́ wa. Ẹ ń gbàdùnú wa lọ́wọ́ wa. Kí wọ́n dé ná. Ó tó gẹ́ o. Alùbàtà kan kì í dárí mọ́. Àní ó tó gẹ́ o. Kí kẹ́kẹ́ yín ọ̀pá lọ́lọ́. Kẹ́ má tún kọrin arò lé wa lórí mọ́. Àní ó tó gẹ́ ẹ̀yin o. Kẹ́ má fipá bá wa lò pọ̀ mọ́. Àní ó tó gẹ́ ẹ̀yin. Kẹ́ má fi ọ̀nà ìdèrú gba ohun ayọ̀ wa lọ́wọ́ wa mọ́. Àní ó tó gẹ́ ẹ̀yin o. Kẹ́ ẹ wá jọ wá látinú ọkàn wa. Gbogbo ẹ̀yin jàǹdùkú ọkùnrin, gbogbo ẹ̀yin jàgídíjàgan ọkùnrin, àló tó gẹ́ ẹ̀yin. Ẹ má kọrin arò lé wa lórí mọ́. Ẹ má dá ayọ̀kú lọ́kànkan mọ́. Ó tó gẹ́ o. Stop raping. Ẹ yé fipá bá wa lò pọ̀ mọ́ o.